I just want to make one or two contributions as per one or two experience or tèmi náà ti ní pẹ̀lú àwọn these so-called men of God. You will not believe there was this so-called prophet in Abuja then. I don't know, mi ò mọ̀ bóyá ó exist or kò exist more, because as far as the living God that created heaven and earth is concerned, ìjọ yẹn ti tú dànù tètè. So but due to one or two challenges, Tani, a friend introduced me to, a friend told me about him. So I discussed with my husband and we went there to see him. And ìgbà tá a dẹ̀ rí, ó sọ ọ̀rọ̀, ó sọ one or two things tó actually correct. Ó ní a máa ṣe fasting and prayer, kìíní kan kìíní kan. The first step lọ́nà tó tiẹ̀ kọ́kọ́ meet, he wanted us to be on that mountain permanently. But we were doing, we were à ń lọ à ń bọ̀. The distance was quite far from where we were staying, you understand? So ó di pé tá a bá lọ, á ní ká má lọlé, á ní ká ìsọjí máa wà lóru, wọ́n máa ṣe kinní kan, ìṣọ́ òru kinní kan. So one day my husband interpreted for him on the mountain, because kò sí ẹni tó ń interpret, kò gbóyìnbó dáadáa, òyìnbó dáadáa òṣì kan báyìí ló máa ń sọ. So ó wá bá interpret. The next thing, máa yìí sọ fún un pé ó ní calling, pé Ọlọ́run ní kó wà ní orí òkè yẹn, kó máa ṣiṣẹ́ fóun, pé but èmi ni ò ní gbà kó ṣe. So when my husband now told him, ó ní of course, Ọlọ́run ẹ̀ tó fi hàn án lóòótọ́, ó fi òótọ́ ọ̀rọ̀ hàn, because me, I know that this is not what I'm called for, and there's no how your life is going to be ruined here that it will not affect me. So we rule that one aside. So kí ni kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ máa yìí? Ìkan nínú àwọn financiers ẹ̀ lórí òkè yẹn, obìnrin ni. Obìnrin yẹn ló máa ń gbówó kalẹ̀ fún major owó tó bá ti ní ìdówó. Obìnrin yẹn, problem ẹ̀ ní pé kò tí ì lọ́kọ, ó dẹ̀ ti dàgbà. So àṣẹ ọjọ́ ta kọ́ lọ síbẹ̀ yẹn, the first program ta attend, this lady saw my husband and told the prophet pé òun like ọkùnrin yìí, pé báwo ló ṣe máa jẹ́ tìtò, òun fẹ́ fẹ́. Ó wá sọ fún un pé wọ́n dẹ̀ ṣẹ̀ má rí ní ọbẹ̀, kó má worry, ó máa fẹ́. So àwa tá la ní challenges, tá wá solution lọ sórí òkè, gbogbo nǹkan tí prophet ń ṣe ni wípé bó ṣe máa tú èmi àtọkọ mi, ó máa parọ́ fèmí, ó máa sọ ilé fún mi lónìí, ó máa sọ yẹn fọ́kọ mi lọ́la, ó máa ní kémi má sọ fún un, ó máa ní kóun náà má sọ fún mi, ó máa ní kí you can imagine ọkọ àti ìyàwó tán ṣẹ̀ máa rí tí wọn ò tí ì bímọ, tí prophet máa sọ fún wọn pé kó má sùn mọ́ra wọn. Ó máa ní ká má sùn mọ́ra wa. Ẹ ó máa pè mí, ẹ madam, òun rí wípé oríire kan ń bọ̀, kinní kan ń bọ̀. Ẹ the moment n bá ti lè la inú mi tí mo ti sọ fún anybody, including my husband, kò ní wá mọ́, oríire yẹn ò ní wá mọ́. Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, bí gbogbo nǹkan ṣe wà òkè fún yín, star ọkọ yín ni ò bá yín lára mu, ẹ kinní kan kinní kan. Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ fọ́kọ mi. So àwa méjèèjì, communication ti wá ní issues láàrin wa. We no longer communicate. Àkànmá ó máa sọ eléèfélè until ọjọ́ kan tí Ọlọ́run ready láti deliver wa from him, and the both of us just stood our ground pé, "Ah, what is this rubbish? Ó yá, nǹkan báyìí báyìí ni máa yìí sọ fún mi." Ọkọ mi náà open up àwọn nǹkan tó sọ fún òun, kíní kan kíní kan. At the end of the day, Ọlọ́run ṣáà tiẹ̀ deliver wa, so we stop going there. Bó ṣe wá pe ọkọ mi lọ́jọ́ kan nìyẹn pé, ah, ibo ló so àti block ẹ̀, àti block gbogbo àwọn numbers tó lè fi reach wa. Ó wá di so lẹ́yìn ìgbà táwa ò wá lọ síbẹ̀ yẹn mọ́ la ṣe wá tiẹ̀ gbọ́ detail gbogbo nǹkan tó ṣẹlẹ̀, because ó wá bẹ̀rẹ̀ sí ń fi ọ̀rọ̀ wa preach lórí altar. You know most of them does that rubbish. Wọ́n máa fi ọ̀rọ̀ èèyàn máa preach lórí altar, wọ́n máa fi ọ̀rọ̀ wa máa preach lórí altar, kìnìún kan kìnìún kan. So ìgbà táwa ti kúrò ń bẹ̀ ni wọ́n ṣe èèyàn one, we've already met one or two people there. So ìgbà yẹn ni àwọn èèyàn wá sọ fún wa pé, ah, àwọn nǹkan báyìí báyìí ni máa yìí máa ń sọ o. We ṣá àṣà àti àṣà bònẹ̀ àti da àti bu ilẹ̀ ibẹ̀ dání already, so we don't have anything to do with the him and his mountain anymore. So ó wá di later, I think about what, some years later, like 3, 4 years later, he now called my husband with a number that my husband doesn't have. Ó wá bí pé, ah, báwo ni ọ̀gá, ibo lẹ wà, kíní kan yẹn wá ní à Òun wà mí báyìí báyìí, ẹ̀ sí l'Àbújá mọ́ ni? Ó lóun ò sí ní Àbújá. Ó ní, "Ah, ok o, ẹ àwọn madam kọ́?" Wọn ní, "Ah, àwọn wà ní Àbújá tí wọn ò, èmi ò sí ní Àbújá mọ́." Bí idiot yẹn ṣe máa dáhùn nìyẹn pẹ̀lú brain ẹ̀ tó shallow bíi ti, I don't know how to, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ fi wé. Ah, mo bá yín yọ̀ pé ẹ ti fi wọ́n sílẹ̀. Ṣé ẹ rántí pé mo sọ fún yín náà ńgbà yẹn pé marriage yẹn ò ní last, pé marriage yẹn kò lè kọjá 1 year sí 2 years, kìíní kan? Ṣe ẹ̀yin náà ti máa rí pé látìgbà tẹ́ ti part nísìn, ọ̀nà máa là fún yín, kìíní kan kìíní kan. Mo máa fẹ́ mú yín rin àwọn ìrìn àjò kan so that àlọ́ rámirámi kìíní kan, mi mọ bí Yorùbá ṣe máa ń sọ kìíní yẹn nìkan ò ní rí àbọ̀ ẹ̀ also ní cause láti padà sínú former marriage yẹn mọ́. Nǹkan tó náà prepare fún yín, tó dẹ̀ ti wà ńlẹ̀ fún yín tipẹ́tipẹ́, kò mọ gbogbo bó ṣe. At some point tó ti wá sọ̀rọ̀ yẹn tọ́nà, my husband now started recording him pé ẹ má worry, everything ti wà okay sí. Omi náà kàn pray fún yín ni Ọlọ́run wá fi àwọn ìṣípayá kan hàn mí nípa yín, kinní kan. Ìyẹn lọ bẹ́ẹ̀ jàre. Wọ́n láwọn tí mo.